Kí ló fẹ́ ṣe? Kí láǹfààní orógbó ajẹ́ okòrò apá kò láwẹ́? Tókunbọ̀ Abọ́dẹrìn, èmi ló fẹ́ bá ta. Ìwọ náà mọ̀ pé ò lè ta, ò lè ta kó mi. Ó mọ̀ pé lọ́jọ́ kọjọ́ mo dìde, mo wà fún ẹni. Níbikíbi tó bá ti kọ́ ti fídíò ẹ, tí fídíò ẹ bá ti bá mi bẹ̀, èmi ni spokesperson níyì, èmi yìí ni spokesperson níyì. Onídàá fún yàrá ìyá ẹ̀ wá parọ́ ńlá. Àwọn barrister ẹ̀ wọ́n wá wá síwájú, wọ́n wá kúnlẹ̀, wọ́n wá ń bẹ̀ ẹ̀hún kóun temper justice with mercy. Kò ní dáa fún ẹnu tó fi parọ́ yẹn, ẹnu yẹn máa ní cancer.
Ẹkú lébà náà ni àǹkárá lé ẹrẹ̀ báyìí náà ni àǹkérò ọ̀nà. Mú kí gbogbo ojú tó wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo jẹ̀gbẹ́ ládùúrà wípé aburú ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí ọ̀dẹ̀ oníkálukú wa. Lórí ètò wa Yorùbá Tàṣà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ètò wa Yorùbá Tàṣà, kí la máa ṣe? A máa mú ìròyìn bó ṣe lọ káàkiri wa lórí ayélujára àti wípé bó ṣe lọ láàárín àwọn olóṣèré, a máa mú wá fún etí gbẹ̀yìn olólùfẹ́ wa tẹ́ ń wò wá nílé láti lè kọ́ ẹ̀kọ́ kan tàbí kejì lórí ètò wa Yorùbá Tàṣà náà ni. Kí la wá ní fún ẹ̀yin olólùfẹ́ wa lónìí? Òun náà ní ọ̀rọ̀ tó ń ṣe wípé ó ń jà ràìnràìn, ètò ṣe wípé tí ẹ bá gbọ́ á yà yín lẹ́nu yìí pé ǹjẹ́ irú àwọn ọ̀rọ̀ báyìí ó ṣẹlẹ̀ ní junior tá wà yìí? Ǹjẹ́ irú àwọn nǹkan báyìí ó ṣẹlẹ̀ nínú ayé tá wà yìí? Máa fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ wa kí ẹ wá nǹkan fìdílé àbíkẹ́ fìdílé kan, torí pé ẹ̀gbọ́n wìrìwìrì lónìí, ohun tí ẹ gbọ́ rí ẹ gbọ́ lónìí lórí ètò wa Yorùbá Tàṣà. Máa fẹ́ kí ẹ wá nǹkan fìdílé àbíkẹ́ fìdílé kan. Mo jẹ́ máa rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó ṣe pé ẹ̀hún darapọ̀ mọ́ wa, tí ó ṣe pé tí bá wa subscribe sí Yorùbá Tàṣà, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like fídíò wa, kẹ́ ẹ bá wa share. Eléyìí ló máa lè fún wa ní ìwòrí láti lè máa wá ìròyìn bó ṣe lọ káàkiri wá fún ẹ̀yin olólùfẹ́ wa, láti lè máa jẹ̀gbádùn bó ṣe lọ káàkiri gbogbo àgbáńlá ayé. Máa fẹ́ kẹ́ wá kọ́ fìdílé, kẹ́ jẹ́ ká jọ jẹ̀gbádùn tò, nítorí pé ẹ̀gbọ́n wíwìrìn lónìí. Ẹ tẹ̀lé mi ká lọ.
Olórí burúkú Tókunbọ̀ ìyá àjàràbù káwéré, ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké, ó tiẹ̀ ń ké ni onírọ̀ ayé. Sórí mo sọ fún ẹ wípé tí n bá fún ẹ ní one show, 10 die ni. Ìwọ máa ṣẹnu pérépérépérépérépérépéré, wàá máa ṣe jàbàlà jàbàlà kùkù lájà, ọmọ òṣì, ọmọ òfò, ọmọ àdánù. Àṣọrọ̀ náà gẹ̀ẹ́tì ẹ, Tókunbọ̀, Tókunbọ̀ Abọ́dẹrìn. Tó bá ti ń dárúkọ Richard Oyèwọlé, èmi gan máa dárúkọ ẹ̀ ń bì í, màá máa fún ẹ jẹ ní. Èmi àti ẹ àtújọ bẹ̀rẹ̀ lórí ìkànnì, èmi àti ẹ àtijọ́ bẹ̀rẹ̀. Ìbọn caution ẹ, wọ́n caution ẹ, wọ́n kọ́ sórí Gaddafi is a man of integrity, a man tó jẹ́ pé ó máa ń pòfin mọ́ ni. Òun ò ní ṣe bíi tí àwa máa bá ẹ kó fídíò ẹ jọ, a máa bá ẹ kó fídíò ẹ jọ. Nígbà tí fídíò ẹ bá pé 20 ẹ, àwa bá ẹ kó lọ sí tọlọ́pàá kí evidence ẹ kó lè pọ̀ dáadáa. Ó ń jápóró nì. Ta ló sọ pé kó má dárúkọ òun? Ìwọ wá dárúkọ ẹ, máa dá, ṣùgbọ́n òun ò ní dárúkọ èyí. Èmi á máa dárúkọ ẹ ń bí yìí, èmi á máa dá orúkọ ẹ ń bí báyìí, torí pé o ò lè gba ayé tiẹ̀ kó jẹ́ máa yé Tòkunbọ̀ Abọ́dẹrìn. O ò lè jẹ́ ayé ti Richard Níyì Oyèwọlé, o ò lè jẹ́ máa yé. Ara ń ta ẹni, ẹni tá a nà lára ń ta, ara ń ta ẹ́ gidigidi gan ni. Tòkunbọ̀, gbọ́rọ̀ ẹ, gbọ́ ohun tó sọ wèrè, gbọ́ ohun tí wèrè ẹ sọ. Oná observer nìyẹn. Ó ṣe wá purọ́ fún gbogbo èèyàn pé àwọn solicitor Níyì wọ́n wá síwájú ẹ, wọ́n wá ń bẹ̀ ẹ́, nígbà tó jẹ́ pé observer nìyẹn, wọ́n wá ń bẹ̀ ẹ́? Báwo ni wọ́n ṣe máa sọ̀rọ̀ observer ṣe bí ìjọba náà bá lọ́rọ̀? Mo ní wọ́n caution ẹ, gbogbo ẹnu ni mo fi sọ, wọ́n caution ẹ, but torí pé ó mọ̀, wọ́n caution ẹ gidigidi. Gbogbo ohun tó dẹ̀ ní kó má ṣe ló ń ṣe, ṣùgbọ́n àní fọ̀bọ̀ jáwúra. Mo fẹ́ kó o sọ, wọ́n máa bá bí cut fídíò ẹ tá a pé 20 sí 15, evidence yẹn á yapa. Wọn ò ní ṣe kankan fún ẹ ju pé wọ́n á wá gbé ẹ nílé ẹ jàǹtó ló, wọ́n á gbé ẹ lọ sẹ́wọ̀n, ẹ̀wọ̀n nílé ẹ. Ṣé o mọ̀ pé èdì ń dì ẹ́? Èdì tó dẹ̀ ń dì ẹ́ kò ní di àwa.
Ilẹ̀ ti bínú sí ẹ, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí tó ń tẹ̀, ó ti bínú sí ẹ. Mo sọ lánàá, mo ní o ti dàbí táyà mọ́tò tí gbogbo wa máa máa rìn, tá máa máa gbé ẹ rìn, tá máa máa fi ẹ rìn káàkiri. A máa máa fi ẹ rìn káàkiri ni. Èmi sọ fún ẹ bẹ́ẹ̀ lánàá. Àṣàrà ń ta ẹ́, ò bẹ́ jáde, wọ́n wá ń porúkọ ẹ̀ ní ẹ. Wọ́n ti ní ká ló sọ fún ẹ pé kó má porúkọ ẹ̀. Wọ́n sọ ní categorically, gbéwèé kóòtù jáde, wọ́n sọ fún ẹ pé kò ah ah. Ṣòro pé Irish government bunú bíi tiẹ̀ ní? Ẹ̀yin méjì tẹ́ ti fẹ́ra yín rí ni. So òun sọ fún wa sí pé òun nìkan náà kọ́ṣọ̀ wọn kọ́ṣọ̀ ẹ. Tókunbọ̀ Abọ́dẹrìn, ànórí ẹ ti dàrú, ọmọ àmà sá kiri ni. Alálẹ̀ ti bínú sí ẹ, abiyamọ ayé bínú sí ẹ, abiyamọ ọ̀run bínú sí ẹ, àwọn tí ò finú ṣoyún rí wọ́n bínú sí ẹ, àwọn tó finú ṣoyún tó fẹ̀yìn gbọmọpọ̀ wọ́n bínú sí ẹ, gbogbo tọ́lọ́run dá bínú sí ẹ. Ìwọ ilẹ̀ náà ló máa gbé. Bó bá tiẹ̀ wà nílẹ̀ tó ń flow pẹ̀lú milk àti honey, kò ní dọ́dọ̀ ẹ tọmọtọmọ. Tòkunbọ̀ Abọ́dẹrìn, ah ah, ọmọẹni tó ń bá ta ní ìwọ máa ń jantọ́ọ̀kì ni. Ìwọ máa ń sọ̀rọ̀, ìwọ kàn máa ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ orí ahọ́n torí pé o gbójúlé babaláwo, ṣùgbọ́n wàá gbójúlé Ọlọ́run. Orí Kristi àpáta làwa kọ́lé wa lé, ilẹ̀ mìíràn iyanrìn ní Tòkunbọ̀ Abọ́dẹrìn. Ah ah, ìwọ mọ̀ pọ̀ observer ní ekílé tó wá parọ́ yí pé àwọn lọ́ọ̀yà Richard o, wọ́n wá síwájú àti barrister àti solicitor ẹ̀, wọ́n wá sọ pé kò temper justice with mercy. Àbórí ẹ̀ burú ni? Ṣé wọ́n ni lọ? Ìwọ adájọ́ ni? Ìwọ ládájọ́ ni? Àti wọ́ àtàwọn ọlọ́pàá ẹ̀, kò sẹ́ni kankan tó sọ pím. They couldn't even cross-examine him when he took the stand and spoke his truth. Ah ah. Ẹni tó fẹ́ràn lọ sẹ́wọ̀n, ó pàpà wá rán ìwọ lọ sí ẹ̀wọ̀n ìgbére, ẹ̀wọ̀n ìgbére pé wàá máa japoró kiri. Ó mọ̀ bó ṣe rí ni ṣá. Ìwọ tá a bá tà ká fi ràtùpà tó níwò àjítọ̀nà wò. Tókunbọ̀, how market, how market? Mo fi ẹ́ sílẹ̀ kó ṣe gbogbo wèrè tó fẹ́ ṣe. Ṣọ̀pọ̀ gbogbo àwọn tó ń sọ̀rọ̀ pa ẹ̀ ò sọ nǹkan kan. Nígbà tẹ́bi bọ́ síta tí mo sọ̀rọ̀ pé ò sẹ́pọ̀ tí ní speaker kò ní da fún yàrá ìyá ẹ̀. Òfò ló máa ṣe. Tòkunbọ̀ Abọ́dẹrìn, ọmọ Fóyèkẹ́, ò ní rájẹ jẹun, ò ní rájẹ jẹun. Ó dùn ẹ́ ni, ó dùn ẹ́ wípé ó ní relationship, ó dùn ẹ́ wípé ó ní mouth speak by mouth, ó lẹ́ni tó lè sọ̀rọ̀ fún. Ó dùn ẹ́ pé ó ní voice, ibi wọn náà hàn ẹ́ lọ. Ó dùn ẹ́ pé ó ní mouthpiece, ó dùn ẹ́ pé ó lẹ́ni tó lè sọ̀rọ̀. Mo fi ẹ́ sílẹ̀, mo jẹ́ kó ṣòṣì ẹbí ẹran tó ṣẹ́wò. Mò ń wù ẹran, mo ń wù ẹran mi ìsàn kankan. Àbáyé ẹ fẹ́ bàjẹ́, èmi àti àjọ máa mú nǹkan lẹ̀ wọ́. Mo wà lórí case ẹ. I dey for your matter. Kí ni mo sọ fún ẹ? I dey for your matter. Ah, wọ́n caution ẹ bàjẹ́ yẹn gan dùn ẹ́. Ẹ bóyá tí wọ́n bá porúkọ, ó máa jáde. Ẹ̀kọ́ ikọ́ ló máa porúkọ ẹ o. Wàá ṣe fídíò bíi 15 tí wọ́n máa gé fún mi bíi 15, èmi fún ara mi tí mo máa gbé lọ fáwọn gàdí rèé. A ní mo ń sọ wípé o ò lè sọ̀rọ̀ èèyàn kankan ní gbogbo Republic of Ireland yẹn mọ́, wọ́n máa gbé ẹ sẹ́wọ̀n ni. O ò lè sọ̀rọ̀ èèyàn kankan mọ́, máa lọ sẹ́wọ̀n gbére ni. Lórí burúkú amukun mẹ́kọ̀ọ́ lò sí rádaràda kúkúlájà orí dàgíà dàgíà ìfọ́tò wa ó. Nígbà tí mo sọ pé ó dàbí ọmọ tó ṣẹ̀ṣẹ̀ pé 60 ní 26th of March 2026, tó wá dàbí ọmọ 90 years old, gbogbo ẹ, gbogbo aṣọ rí jàgbàjàgbà mọ́ ẹ lára, gbogbo ojú rí rédèrèdè mọ́ ẹ lára. Ó wá lọ gbé, ó lọ gbé kan nínú àwọn aṣọ òfò, àwọn fọ́tò òfò ló fi ṣe fọ́tò ló fi ṣe lánàá. Ìwọ ò ṣe ṣe kó o jáde síta kó gallant bẹ́ẹ̀ ṣe gallant, kó o jáde síta kó gallant. Ah, jẹ́ ń wáṣọ sọ́rùn.
Kí wá bọ́ síta fún wèrè ẹ, kí n gbójú mi síta, torí mi ò like gbogbo show kan máa ṣe ká má gbójú síta. Wọ́n mọ̀ èmi ìyá aláya ẹ̀ dé sórí lórí ọ̀rọ̀ níyì yìí, ìbẹ̀lẹ̀ mi ẹ̀ máa bọ́ sí Tókunbọ̀ Abọ́dẹrìn ní orí ọ̀rọ̀ níyì, ìbẹ̀lẹ̀ mi ẹ̀ máa bọ́ sí. Wọ́n fi sórin mẹ́ja ni ó fẹ́ bayé ẹ̀jẹ̀ bó ṣe bayé lẹ́kọ̀ọ́ Ògúnbàwò jẹ́. Ò lè bàjẹ́, ò lè bayé ẹ̀jẹ̀. Èmi rèé, èmi ìyálàyà ẹ̀ tó gallant rèé, ìyálàyà ẹ̀ Tókunbọ̀ tó gallant rèé. Ah, wọ́n lọ́mọdé ò mẹ́la, ó lóun mẹ́la falafala láìmọ̀ pé ẹ̀la falafala o, ọba ìjà ni. Mo dúró tán, mo gallant ni. O ò lè báyé ẹ̀ jẹ́, o ò lè sọ́dí lẹ́kọ̀ọ́ Ògúnbàwò bàbá Tina tí ń fi pé òun mu gàárì. O ò lè sọ́dí lẹ́kọ̀ọ́ Ògúnbàwò bàbá Tina tó jẹ́ pé wọ́n lọ ń ra fóònù fún, tí wọ́n ń gbóúnjẹ lọ fún, tó ń gbóúnjẹ látàbẹ̀ bíríìjì lọ bá ní Mọ̀lété. Nǹkan tó fẹ́ sáyé Gàdáfì dà nìyẹn, ṣùgbọ́n o ò lè rí sọ̀dà bẹ́ẹ̀. Ah! Talks baby, èmi àti ẹ tún ti jọ bẹ̀rẹ̀ o. Ó tó gbéná wojú ṣèmi rà á. Ìwọ wo ni? Ìwọ wo ni? Ó lẹ́nu bẹ́ẹ̀. Mo ní kí ni? Ó lẹ́nu bẹ́ẹ̀. Ń lọ síbi Mercedes láti máa lọ gbogbo wọn yẹn sórí ohun tó wọ́n bá ṣe tilẹ̀ ló máa gbé. Ta ló fi ìyẹn dín kòkòrò mọ́ lọ síbi Mercedes? Ìwọ ló lówó òṣìṣẹ́ tó fẹ́ máa ná káàkiri nísìnyí tí ìbílẹ̀ ti gba contract lọ́wọ́ ẹ. Kí ló fẹ́? Kí ló fẹ́? Kí láǹfààní orógbé ajẹ́ okòrò apákò láwẹ́? Tókunbọ̀ Abọ́dẹrìn, èmi ló fẹ́ bá ta. Ìwọ náà mọ̀ pé ò lè ta, ò lè ta kó mi. Ó mọ̀ pé lọ́jọ́ kọjọ́ mo dìde, mo wà fún ẹni. Níbikíbi tó bá ti cut fídíò ẹ, tí fídíò ẹ bá ti bá mi bẹ̀, èmi ni spokesperson níyì, èmi yìí ni spokesperson níyì. Onídàá fún yàrá ìyá ẹ̀ wá parọ́ ńlá. Àwọn barrister ẹ̀ wọ́n wá wá síwájú, wọ́n wá kúnlẹ̀, wọ́n wá ń bẹ̀ ẹ̀hún kóun temper justice with mercy. Kò ní dáa fún ẹnu tó fi parọ́ yẹn, ẹnu yẹn máa ní cancer. Ẹnu tó fi parọ́ máa ní cancer, tó fi kó gbogbo àrùn tó sẹ́ pé ó ń ṣe é yẹn, tó sọ pé ẹ ó gbéwèé ẹ̀sìn tó gbé. Ìwọ ò gbéwèé síta, ìwọ ò gbéwèé pé wèrè ni ẹ kò san lórí. Ìwọ ò gbéwèé síta pé èjìká ẹ ti yẹ̀. Ta ni ẹ? Ìwọ ò gbéwèé síta pé o ní lungs, pé lungs ẹ ti collapse. Ìwọ ò gbéwèé síta ipò ní PTSD. Tókunbọ̀ Abọ́dẹrìn, kò ní dáa fún yàrá ìyá ẹ̀. Sórí gbogbo àrùn tó sọ pé ó ń ṣe níyì yẹn, gbogbo ẹ̀ ló máa ṣe ẹ́ tọmọtọmọ. Àdàbí tí ọmọkùnrin yóò bá fi ọjọ́ kan ṣe dáadáa sí ẹ rí, àdàbí tó o bá ní kó lawọ́ ẹ̀ kó fomi lò ó, kó ní dá fún ẹ. Olórí burúkú, kùkùlájà, ọmọ òfò, ọmọ àdánù, ò dánlé, ò dáńtà. Ó mọ̀ pé gbogbo ohun tó ń ṣe fún níyì yẹn, orí àwọn ọmọ ẹ lọ́lọ́run ti máa síbò ẹ̀. Lẹ́kọ̀ọ́ Ògún bá ń wò ó, àbí kí ni Láre Ògún bá ń wò rádà, Láre Ògún bá ń wò ó, ó wà ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, ó ń jẹ̀yà. Orí níyì ló ti jáwèé fún Tina náà. Orí àwọn torí pé tí níyì ò bá là ẹ́ lágàn, ìwọ́gun á ti lọ sí Nàìjíríà, wọ́n á ti deport ẹ tipẹ́tipẹ́. Níyì tó là ẹ́ lágàn ló fi ráyè kó àwọn ọmọ yẹn wá, ó dẹ̀ gbà wọ́n. Ó ní kó lọ kó àwọn ọmọ mẹ́rin wá ní Nàìjíríà, kó bá òun mú àwọn ọmọ òun méjì, kí wọ́n náà mú àwọn ọmọ ẹ méjì. Ó dé Nàìjíríà, ó yí plan padà, ó lọ sílé babaláwo pé òun tá bá wí fún gbọ́gbọ́ ni ọgbọ́gbọ́, òun tá bá wí fún kinní kan ni kinní kan ń ṣe. Ó kó àwọn ọmọ tiẹ̀ wá, ó mú àwọn ọmọ níyì wá. Ó dẹ̀ gbà ẹ́, ó gbà ẹ́ bẹ́ẹ̀, ó mú àwọn ọmọ yẹn, ó ṣe wọ́n bí àwọn ọmọ àwọn méjì tó kó wá láti Nàìjíríà, Lẹ́kọ̀ọ́ Ògúnbàwò àti Tina Ògúnbàwò. Ó kó wọn, ó ṣe wọ́n gẹ́gẹ́ bí ọmọ.
Ṣùgbọ́n torí pé Ọlọ́run rí pé inú ẹ ò dáa, òun náà ló mú Lẹ́kan Ògúnbàwò, àkọ́bí ẹ ọkùnrin tó ṣe ṣìbálà ṣìbolo, tó ya wèrè, tó mọbi tó wà títí dòní, débi pé wàá lọ ń jí ọmọ ọlọ́mọ, lọ ń jí rílí wàn, ó ń pọ ọmọ ọlọ́mọ lọ́mọ. Lẹ́kàn Ògúnbàwò tá a ṣe kiri kan rèé o, kiri kan kiri kan, tó lọ gbé ọmọ ọlọ́mọ, tó ń jí ọmọ ọlọ́mọ káàkiri. Àwọn ọmọ ẹ kò sí tó ṣoríire, wọn kí ẹ kú oríire rí, wọn ò dẹ̀ ní kí ẹ lórúkọ Jésù, wọn ò ní kí ẹ kú oríire àfi tó o bá jáwọ́ nínú ọ̀rọ̀ èmi àti Níyì. Ṣùgbọ́n tó o bá jáwọ́ nínú, torí o ti sọ, a rí pé ara ń ta ẹ́, tẹ̀m̀pìlì ohun ẹ, ara ń ta ẹ́, ara ń ta ẹ́. Ibikíbi tó o bá ti rí o máa nẹ, kò ní dáa fún ẹ. Wojú mi dáadáa, wojú mi ní July, first week in July, in fact July 3rd to be precise, kò ní dáa fún yàrá ìyá ẹ. Ò ń bọ̀ ní Dublin. Tí mi ò bá rí ẹ kó wá pàdé mi ní Dublin airport, kò ní dáa fún o, máa kú, o máa ṣòfò dànù ni. Torí mo ti sọ fún ẹ pé mo ń bọ̀ ní July 3rd, mo ń bọ̀ ní. Ah, àbórí ẹ burú ní ṣe bí Irish passport àjọ gbé dání. Ó máa ṣòfò ní lórúkọ Jésù. Àdàbí tí bá mú nǹkan kan mí mọ́ Jésù alààyè tí mò ń pè lọ́sàn-án àti lóru, tí mo títò, tí mò ń gun orí òkè ní gbogbo ìgbà. Tó kú bá bọ́dẹ̀ rìn, ìwọ àbáláàrú ẹ. Ó fẹ́ sọ ayé Níyì di ayé rábaràba. Àdàbí nígbà tó kó àwọn ọmọ ẹ méjèèjì tó bí sí Nàìjíríà, Tina Ògúnbàwò àti Lẹ́kọ̀ọ́ Ògúnbàwò, tí Níyì ò bá tẹ́wọ́ gbà wọ́n, kó ṣe wọ́n gẹ́gẹ́ bí ọmọ. Àdàbí tó bá pẹ́ Níyì wá purọ́ fún wa lórí ìkànnì pé òun tọ́jú àwọn ọmọ yẹn. Ṣùgbọ́n tí Níyì bá tọ́jú àwọn ọmọ yẹn ní tòótọ́ àti ní òdodo, tí wọ́n Tòkunbọ̀ Abọ́dẹrìn tó ò dẹ̀ ṣe dáadáa sí Níyì Oyèwọlé, alálẹ̀ afẹ́jẹ̀wẹ̀. Lọ ṣọ́ ara ẹ Tòkunbọ̀, kò ṣọ́ ara ẹ dáadáa. Àwọn tó nílẹ̀, àwọn tí wọ́n ṣí ilẹ̀kùn ọjọ́ òní, àwọn àgbààgbà 24 tí wọ́n ṣe káábíyèsí hallelujah lórí ìtẹ́ bàbá wa, wọ́n fi ẹ̀jẹ̀ wẹ̀. Lọ ṣọ́ ara ẹ, lọ ṣọ́ ara ẹ Tòkunbọ̀ Abọ́dẹrìn, kó kí ọwọ́ ọmọ ẹ bá ṣọ́. Gbogbo ọ̀nà tó ń gbà, òun ni Ọlọ́run ń dí mọ́, ló ń dínà mọ́ ẹ. Kò yẹ kó ti tú ẹ láti 24 years, 23 years ago tó ti fi ẹ́ sílẹ̀. Tí mi ò bá wá rí ẹ ní Dublin, ojú ẹ máa fọ́ ni, etí ẹ máa di, o máa yarọ. Ta ni ẹ́? Ta ni ẹ́? Ó wá ṣe ó ṣorí fìrì, ó ṣorí gbọ̀ràn. Tó bá wù ẹ́ ló lè fi orí ẹ dé bí àgámà àgámà lizard. Wọ́n ló lòṣì tó ń ṣe kiri. Gbọ́n àwa ń yọ̀ ní tiwa ni. Àwa yóò máa gbàdúrà, àwa yóò máa lọ́lá, àwa yóò máa gbàdúrà, ọ̀tá wa yóò máa sáré kiri. Tókunbọ̀, wa máa sáré kiri ni, wàá máa lé òní bá lórúkọ Jésù. Wàá fà á, tó bá kù díẹ̀ kó dọ́wọ́ ẹ, ajá pàtì, wàá fìdí jọlẹ̀ lórúkọ Jésù. Tókunbọ̀, wàá máa lé òní bá lórí ọmọ, wàá máa lé òní bá lórí iṣẹ́, wàá máa lórí ọlá, lórí ọlọ̀, lórí ọjọ́ orí, wàá máa lé ní òní bá, pàtì ló máa jálulẹ̀. Àdàbí tí Níyì Oyèwọlé ò bàbá ìtọ́jú àwọn ọmọ méjì tó kó wá, òpòsù ọlọ́mọ méjì jálajàla, òfò ló máa ṣe Tòkunbọ̀ lórúkọ Jésù tí mo gbójú lérè, òfò ló máa ṣe. Ṣébi ló sọ pé o fẹ́ wá pàdé? Ó máa ń dùn ẹ́ nì ní gbogbo ìgbà tó bá ti gbé, tó bá ti ṣe strategy ẹ, tí bá ti reject ẹ. Mo dákẹ́ fún ẹlẹ́lọ́jọ́ mẹ́ta, mo ń wo gbogbo òṣì aṣòṣì máa mọ̀, mo ń wo gbogbo jálajàla jálajàla tó ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì. Mo fi ẹ́ sílẹ̀, mò ń wù ẹ́.
Mo ń wo gbogbo nǹkan burúkú burúkú tó ń sọ nípa Àbíkẹ́ Jagaban. Mo ń wo ẹran òmùpá àbúrò tèmi ni. Mo ń wo ẹran ni. Kò ní dáa fún ẹ, Tòkunbọ̀ Abọ́dẹrìn. Òfò ló máa ṣe lórúkọ Jésù. Mo ń wo ẹran, mo kàn ń wù ẹ́, gbogbo wa ń wù ẹ́ kó lè ṣẹ̀sìn ẹ dáadáa. Ẹ̀sìn awọ́rò tó ń ṣe, tó dẹ̀ ṣe máa ṣe, tó dẹ̀ máa ṣe títí jálẹ̀ ọdún yìí. Ọlọ́run kó tó gbẹ̀mí ẹ, kó tó já pàtì lórí burúkú ọmọ àlè játijàti. Ibo ló ti wá? Ibo ló ti wá tó lókù lọ́rùn? Ah, ìgbà tí mi ti sọ̀rọ̀ yẹn, wọ́n wò pé ah, yeah, inú ti ẹ̀dùn tí mi pé ó sọ̀rọ̀, ah, ọkàn ń balẹ̀, jẹ́ kó o máa flẹ́ńjọ̀ bóun ṣe ń flẹ́ńjọ̀ lọ, kó o máa pa gbogbo ọ̀rọ̀ tó máa pa. Máa parọ́ ẹ̀, èmi tí màmá bẹ́ẹ̀ dìbọn nkẹ́ ni. Ṣẹ̀bẹ́ yọkan ni mo yìí sọ lánàá, òun àwọn lọ́ọ̀yà ẹ̀ wá bá òun, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ òun kò ń temper justice with mercy. Nígbà tí ìṣe wọ ló ní case, bó bá tiẹ̀ jẹ́wọ́ ló ní case, they never. Owó ló sọ fún lọ́ọ̀yà ẹ̀ náà wá soup solo tó bá wá bá ìwọ, tó bá wá bá ìwọ, ìwà influence judgement tó ti ń lọ, tá ti ń fàbọ̀ láti 2019, abọ́gbà tí case ti wà ńlẹ̀ ni. Tòkunbọ̀ ṣubú yakata, ìdí ẹ̀rẹ̀ níta. Tòkunbọ̀ ṣubú yakata, òbò pẹ̀lì pàṣàpàṣà pàṣí wọ̀bọ̀wọ̀bọ̀ rèé níta. Ó ṣubú, ìṣubú ẹ yakata lórí Tòkunbọ̀, orí ṣàgbàdà, ìṣubú ẹ yakata yakata ni. Ah, okay, ó ló ní Irish government, ó ní tówó bá rán ẹlẹ́wọ̀n, tówó bá rán ẹlẹ́wọ̀n, tówó bá rán ẹlẹ́wọ̀n, tówó bá rán ẹlẹ́wọ̀n. Ah ah, gbogbo àṣebáyé adákẹ́ arẹ́kẹ́. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin èèyàn mi nílé lóko lọ́nà ọjà. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ojúmọ́ ire fún gbogbo yín lónìí o, lórúkọ Jésù. Ojúmọ́ ire fún gbogbo yín lónìí. Òní ni Wednesday the 13th of May 2026. Ẹ ṣé gan ni, ẹ ṣé. Ẹ ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi gbólúwa ga o. Ọba tí mò ń sìn kò jẹ́ kójú tì wá, ojú wa ti Tòkunbọ̀. Ó wá ń sáré kiri, ó wá ń yàgbẹ́ sára, bẹ́ẹ̀ ló ń tọ̀ sára. Ó sùn mọ́jú náà látijọ́ tó ti gba judgement yẹn báyìí. Tòkunbọ̀, ó sùn. Arámidé Máyégún, how are you? Ó sùn. Ìyábọ̀ Pamọ́lẹ́kúnjayé, how are you? Ó sùn. Káyọ̀dé Ṣítà, mo rí ẹ. Ògúnlẹ̀yẹ Jennifer, ó sùn, ó lè sùn. Ó ṣáà ń rìn kiri, ó yí kiri ni, ó wá ń ṣe damage control. Gbogbo èèyàn ti mọ̀ ẹ́. Ṣòro ọ̀rọ̀ kékeré tí mo kàn rọra sọ lánàá yẹn gan pé àkáwọn èèyàn wá kàn sẹ́ pé àwọn ò tiẹ̀ gbọ́ nǹkan kan lẹ́nu mọ́mi Adébímpé ni. Wọ́n kọ́ṣọ̀nà ẹ̀, wọ́n wá pariwo ní yòyè wọlé o, ní Richard ní yòyè ààrẹ wọn oníkan ní wọ́n ní kó má dárúkọ ẹ̀. Rò pé àwọn ọ̀bọ ìyáwúrà. Ẹ máa cut gbogbo fídíò ẹbí tó bá ti dárúkọ ẹ̀, ẹ máa cut ẹ̀ fún mi. Ẹni tó cut ẹ̀ fún mi láàárọ̀ yìí, Ọlọ́run á bá mi gbé ọwọ́ ẹ̀ sókè. Mo sọ pé mi ń wo show ẹ, ìdẹ̀ kí n wò ó. Tó bá yẹ pé mi ò rí níbi tí wọ́n ti cut ẹ̀ fún mi, ó ṣé bàbá. Ẹni yẹn, ìṣọkùnrin ni ẹ, ìṣobìnrin ni ẹ ni, ọwọ́ ẹ á máa lọ sókè. Ọlọ́run á gbé ọwọ́ ẹ sókè. You are the voice for the voiceless. Bó o ṣe ń gbọ́, tó ṣe ń gbé ohùn ẹ sókè fún àwọn mẹ̀kúnnù, Ọlọ́run á gbé ohùn ẹ sókè fún rere. Ẹni tó cut fídíò yẹn fún mi, tó jẹ́ kí n rí níbi one minute tó ti dárúkọ ẹ̀, àbáyé ń ṣe ẹni Tòkunbọ̀. Ẹgbọ́n tí Tòkunbọ̀ sọ, èmi ni Tòkunbọ̀ ń bá wí o. Ẹgbọ́n tó sọ, ẹgbọ́n tó sọ. Ẹ jẹ́ kí n ń bọ̀ o. Zero ẹsẹ̀ ní nọ́mbà ilé tẹ bá máa gbọ́, torí eléyìí máa ń ṣe kárakára ni, tẹ bá máa gbọ́.
Àsìkò tí ọmọ tí ó yọ dọ̀ka ẹ tó yọ Richard Oyèwọlé tó ní wọ́n ní kémi má dàrú kábó ya wèrè.
Ó yá wèrè Tòkunbọ̀.
Ọmọ tó yọ Kó jáde.
Kí ló yọ? Kó jáde, kóhun tó yọ jáde.
Àsìkò tí ọmọ tí ó yọ dọ̀ka ẹ tó yọ.
Ṣé ń gbọ́?
Oyèwọlé.
Ṣé ń gbọ́?
Tó ní wọ́n ní kémi má dàrú kábó yá wèrè.
Ó yá wèrè, Tókunbọ̀.
Ọmọ tó yọ.
Kí ló yọ?
Abẹ́ kó jáde.
Kó jáde.
Ó yẹ kó rìn àti speaker àníwọ̀n bí ìyá láyàyàláyàláyàlá.
Níyì ò ní speaker kankan, Níyì ò ní speaker kankan. Èmi ń sọ̀rọ̀ tèmi ni. Ó nẹ́nu ẹ̀ tó lè fi sọ̀rọ̀ bọ̀, kò ní dá ẹ lóhùn, kò ní fọ̀bọ̀ jáwúra ẹ. Òun máa follow due process ni. Sórí fídíò ẹ̀ tó bá bí kọ́ọ̀tì, ó máa follow due process ní gbogbo bí tó bá ti ń dárúkọ ẹ. Jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò kí ń wò ó, mi ò kí ń wò ó, mi ò ń wò ó. But ẹ̀yin tẹ́ ẹ bá wò ó tàbí tẹ́ bá come across fídíò ẹ lórí platform kankan tó ti dárúkọ Níyì Oyèwọlé, ẹ bá mi kọ́ tiẹ̀, kẹ́ send ẹ̀ sí inbox mi, ẹ send ẹ̀ sí WhatsApp mi, ẹ send ẹ̀ sí TikTok mi, gbogbo ibi tẹ́ ẹ bá mọ̀ tẹ́ ti lè get mi ní kẹ́ send ẹ̀ sí. Alólórí burúkú ni gẹ́ẹ̀ yìí.
Richard Oyèwọlé tó ní
Dá sọ̀rọ̀ nǹkan tí mi ṣe láì fóònù nìyẹn.
Àsìkò tí ọmọ tí ó yọ dọ̀ka ẹ tó yọ Richard Oyèwọlé tó ní wọ́n ní kémi má dàrú kábó yá wèrè.
Ìyá wèrè.
Ọmọ tó yọ abẹ́ kó jáde.
Kò jáde.
Ó yẹ kó rìn àti speaker àníwọ̀n bí ìyá láyàyàláyàláyàlá Richard ní Oyèwọlé to mention my name.
Ẹ sọ pé group ẹ ló ní mention my name. Bí Lizzy ṣe ṣe yẹn gẹ́lẹ́ làwa gan ṣe máa ṣe fún ẹ, nínú yìí ṣe máa ṣe fún ẹ. Nígbà tó bá kó evidences ẹyọkan yìí ò tí tó, nígbà tó bá kó evidences fídíò ẹ tó ṣe ní oríṣiríṣi time, ẹ máa jù sínú inbox mi o. Time and date don't lie. Tó ṣe tó fi bully ẹ different different times, tó kó bí 15 lọ bá gàdí, ìgbà yẹn ló tó máa mọ nǹkan tó tọrùn bọ̀. Tókunbọ̀ Abọ́dẹrìn, ìgbà yẹn ló máa mọ nǹkan tó tọ́.
Come across me. Òfin ló sọ bẹ́ẹ̀.
Ah.
Ìgbà tí wọn náà sọ.
Wọ́n jọ caution ẹ̀yin méjèèjì ní ẹ̀ gbọ́dọ̀ rìnnà kóra yín sẹ́ẹ̀. Wọ́n jọ caution ẹ̀yin méjèèjì ní. Àbórí eléyìí burú ni. Ṣé wọn náà lè débi tó wà ní? Ṣé o lè débi tó wà ní? Kò mọ̀ pé níyì wà ń bẹ̀ yẹ kí wọn náà sẹ́ pé òun gbórí bọ̀ ń bẹ̀. Ṣé o lè débi tó wọ́n jọ caution ẹ̀yin méjèèjì ní? Nǹkan tí case yẹn wá jalè ló tó wá. At the end of the day, that is the case wípé the two of you, we hereby declare that the two of you should not meet yourself 100 kilometers apart. You should not in any way trail across yourself, across yourselves jàre. Ohun tó wá dálé lórí nìyẹn, kò sí nǹkan kan míì. O ò gbúdọ̀ rìnà kó, òun náà gbúdọ̀ rìnà kó ẹ. Ẹ olórí burúkú ẹ.
Case yẹn kò kàn mí lẹ. Báwo ni adájọ́ ṣe máa bá mi sọ̀rọ̀ lórí ààrẹ pé don't mention my name? Kódà adájọ́ tí ẹ̀ ń wojú mi gbogbo bàtà bá lọ bẹ̀. Is his case with the Irish government.
Orí ẹ ló burú. Nígbà tí wọ́n mọ̀ pé his case with it at the Irish government ni, kí ló wá purọ́ pé solicitor ẹ̀ àti advocate ẹ̀ wọ́n wá bẹ́ ẹ, wọ́n wá ń bẹ̀ ẹ́ pé kò temper justice with mercy? Àwa sọ̀rọ̀ ẹ̀ dáadájọ́. Tókunbọ̀ Abọ́dẹrìn, ó rí pé wèrè ló jọ, wèrè ló jọ náà. Òkú gbẹ́, òkú tó kú sí inú ìgbẹ́. Tókunbọ̀, how market talks pẹ̀lẹ́ tiẹ̀, onírọ́ ayé. Sórí the fact pé o wá síta, o wá purọ́, o wá purọ́ yẹn, ó fi hàn yí pé at the end of the day, o ò rí justice gbà. Ó fi hàn yí pé at the end of the day, Níyì gangan ló wá rí justice gbà. Níyì ló rí justice gbà lọ́wọ́ ẹ̀. Orí tiẹ̀ wọ́n fi fagbọ́n ni o. Olórí burúkú ni ẹ o. Lóríire o gbóríire wá sáyé o, gbóríire wá sáyé, àfi kó o máa scam, kó o máa jẹ níbi tó àwọn olórí burúkú tó rí nǹkan fowó ṣe. Lọ́ra aṣọ yìí, lọ́ra aṣọ burúkú tó gbé sọ́rùn yìí, aṣọ pọ́pù yìí, lọ́ra fún ẹ. Ó fowó ẹ ṣe nǹkan gidi rí, Tókunbọ̀ Abọ́dẹrìn. Ẹ ó fowó ẹ ṣe nǹkan gidi rí. Who born your monkey banana can be ọ.
Ọmọ bo ni ẹ́? Hmm? Ọmọ bo ni ẹ́? Olórí burúkú, oníyàá òfò, ọmọ gàǹbo, túlétúlé tọwọ́ bòkú lójú. Ìwọ ní ìran ẹ àti àwọn group ẹ lónìí. Don't mention my name, mention my name, mention my name. Ẹ̀bẹ̀ mi ń darúkọ ẹ ń bí àbí Tókunbọ̀ Abọ́dẹrìn kọ́ ló ń jẹ́ ẹ́? Tókunbọ̀ Esther Abọ́dẹrìn, Esther Tókunbọ̀ Abọ́dẹrìn, kò ní dáa fún ẹ, lórí burúkú, ọmọ òṣì játijàti. Ẹ máa gé fídíò ẹ, tó bá tún ti rélé yìí sí agbọ̀n bọ́ síta gbúrúrú. Ìwọ ló sọ ní ọmọ ìwọ evidence ní olóhùn wá mi, ò fẹ́ nà mí. Gbogbo ibi tí ó bá ti sọ bẹ́ẹ̀, ẹ gbé jáde, ẹ máa bá ń kọ́ ọ̀tí ẹ̀. 3rd of November, 3rd of July 2026, gallantly ni mo máa wà ní Dublin. Straight from the heart, how are you, my lover? You are the best lover I have. Bẹ́ẹ̀ni, I love everything tó ń ṣe látòrí dọ́rùn ni mo like. Ọmọ dáadáa, I love you. Wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbogbo ohun tó bá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run máa ṣe fún ẹ, àti èyí tó rò lọ́kàn ẹ, àti èyí tó rò tó tọ́ sí ẹ, gbogbo ẹ̀tọ́ ẹ lórílẹ̀‐èdè ayé yìí, Ọlọ́run gbà fún ẹ lónìí, straight from the heart, lórúkọ Jésù. Gbogbo nǹkan, gbogbo táwọn ọ̀tá tó ti fi gàn ẹ́ láyé yìí, Ọlọ́run gbà fún ẹ. Wàá rìn, wàá yọ láàrin ẹgbẹ́ téńté báyìí, gbogbo ọ̀rọ̀ báyìí lọ́wọ́ ń yọjú orí lọ, ayọjà àwọn ọ̀tá ẹ lọ. Ṣé má ìdálẹ̀ Tókunbọ̀, ah, tí mi ò bá wá rí ẹ, tó o bá wá dúró dè mí ní Dublin Airport, torí Dublin Airport yẹn no man's land ni. Mo ti fẹ́ kó o dúró síbẹ̀ láti 6 a.m., kó o wá dúró dè mí, kó o gallant síbẹ̀, ìwọ àtàwọn ọmọ ogun ẹ, kẹ́ ẹ wá nà mí, kó o wá nà mí, wàá gbà. Nítorí pé ṣé ẹ rí ẹ̀yin èèyàn mi tẹ́ jẹ́ obìnrin, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ gbàdúrà fún Bísí Wèrè, how are you? Mo fẹ́ kẹ́ máa gbàdúrà fara yín wípé kẹ́ ẹ jẹ́ atútẹniṣe, because we are women and we have a lot of powers that is embedded in us. Ṣó ti yé yín? Tí ọkùnrin bá da àyà díẹ̀, máa gbàdúrà fọkùnrin yẹn pé kó ṣe rere nílé ayé, nítorí pé tọkùnrin yẹn ò bá ṣe rere, ó máa kan ìwọ náà tó dá àyà dé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí path mi àti Gaddafi ká cross. Otherwise, nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la máa máa sọ. Ọmọbìnrin yìí mọ̀, ó mọ orú ẹ̀dá tí mo jẹ́, torí ẹ̀ ni ló ṣàwọn ṣe wá gbogbo ways and manners láti fi báyé arákùnrin yẹn jẹ́. Ṣùgbọ́n lòun ò gbà fún ẹ, torí pé abatẹnijẹ́, gbogbo ọkùnrin tó wá bímọ fún láyé yìí, ó fẹ́ sọ ọwọ́ wọn dólẹ̀. Ṣùgbọ́n Gaddafi ó ń jà fitafita pé ò ní rọ́wọ́ òun sódélẹ̀, ó wá capitalize, ah, máa ná lọ sẹ́wọ̀n yeyeye. Ṣùgbọ́n lòun ò gbà fún ẹ. Ìjàdé tó wà láàrin èmi àti ẹ ò lè gbà. Orí ẹ̀ kì í ṣorí ẹ̀wọ̀n, orí tiẹ̀ gan lórí ẹ̀wọ̀n. Tókunbọ̀ Abọ́dẹrìn, sórí Láre Ògún bá ń wo tó lè mú ìyẹn ti ìyẹn sùn, ó tàkàkàrà ìyẹn nìkan náà ni. Kí Láre Ògún bá wo kí fọ́tò ẹ̀ tó surface orí ìkànnì, kí ló máa ń sọ? Ẹ bá rọkọ̀ òun, ó handsome. Láre Ògún bá wò ó tó bá ń ṣe wedding, àtẹ bá rí ilé tó ń gbé. Gbogbo irọ́ ẹ nìyẹn. Ọjọ́ tí Sọjí Kùkùté tó wá já irọ́ ẹ bí tó lọ sílé Láre Ògún bá wò ó, tó gbé Láre Ògún bá wò jáde, tari pé Láre Ògún bá wò ò lè rìn mọ́ arọ ni, tari pé pò pò ló fi ń mu gàrí, ojú òtí ẹ. Tókunbọ̀ Abọ́dẹrìn, olórí burúkú, ọmọ ẹ tí náà Ògún bá ń wò ó, tó jẹ́ pé bó ṣe a fool at 40 is a fool forever, tí ò lè jára ẹ gbà lọ́wọ́ ẹ kó tó ayé bàbá ẹ ṣe. Kò mọ̀ yí pé gbogbo nǹkan tó ń ṣe fóun, tóun dẹ̀ tóun ṣe fún òun, tóun dẹ̀ ṣe fún bàbá òun, kọ́lọ́run máa san lórí àwọn ọmọ tó ń bí. Tókunbọ̀, ìyálà yẹ ẹ, Yálà yá ẹ. Bẹ́ẹ̀ ni, we are going to be cutting everything straight from the heart. Tẹ́ ẹ bá rí tó ṣe chat níbi tó ti dárúkọ, ṣé àgbẹ̀ nǹkan tí nǹkan strategy tí wọ́n mọ̀ nìyẹn. Ẹ pé gbogbo nǹkan wọ̀nyẹn, nígbà tí olórí burúkú ọmọ tibí tó ní kọ́ mention ẹ pẹ̀ṣẹ̀pẹ̀ tẹ̀rì, tó ní pé kí Lizzy tó bá mention name, ṣe gbogbo ibi tó ti mention name Lizzy ni wọn là ń ba gé àkòsíwájú adájọ́. Òun ò rí bí kankan tí Lizzy ti mention orúkọ ẹ̀. At the end of the day, he who laughs last laughs best. Ìwọ rò pé eégún tó kọ́kọ́ jó ìyẹn ló ti gba gbogbo agbára. Ṣòro eégún tó jó last yẹn gan, ìyẹn ló máa gba gbogbo owó, ìyẹn ló máa gba gbogbo iyì. He who laughs last laughs best. Ẹ máa bá mi gé, ẹ máa bá mi gé. Èmi tí mo máa kó lọ ní sí Dublin fún ara mi, èmi tí máa kó lọ sí Dublin fún ara mi lélẹ́yìí. Táwa máa dìde case lé ẹ lórí. Ah, Tókunbọ̀, wàá jẹ ṣégeyà. Ṣé bó ní o fẹ́ nà ya ẹ ni? Gbogbo ibi tó bá ti sọ pé òun fẹ́ nà mí, tó ti sọ pé òun fẹ́ nà mí, ẹ máa bá mi gé náà o. Ó ń dùn ní. Ah, Tókunbọ̀, Gadamaisin ò rí gbà mọ́. Gadamaisin tó ti gàdá ẹ láti 2020, 2002, tó ò rí dó mọ́. Wọ́n ṣe ní kinní fún ni ṣẹ́ni ní òní olónìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Tí Gàdáfì bá kàn pé fóònù ẹ̀ pé "Hello", tó bá ní ta ni? ADKY, ṣó wàá pa? Báwo ni ìyàwó mi ń kọ́? Àwọn ọmọ mi náà ń kọ́? Ṣó wàá pa? Tí Gàdáfì bá pè nọ́mbà Tòkunbọ̀, tó bá ní "Hello", tó bá pé "Hello, Gàdáfì ló ń sọ̀rọ̀." Àwọn kan sọ ẹ̀hán, kí ló dé? Máa sọ pé kò jáwọ́ ń bẹ̀, kí ló fẹ́ ṣé? Nítorí pé mi ò bá ẹ̀sùn yìí náà láti ọdún kódà àṣà àti lọ kóòtù àti dé ṣọmọ kódà pàdé mi níbi báyìí. Ẹni tó sọ pé wọ́n kọ́ṣọ̀nù wọn yìí o, tó sọ pé wọ́n ní kó máa pàdé mi níbi báyìí, wàláì kò ní ju 5 minutes lọ. Lórí burúkú Tòkunbọ̀ yá débẹ̀, a ní sọ serious, má tàn mí o, tó má tàn mí o, níyì, má tàn mí o, má tàn mí o, abudu. Ẹ wá sọ pé mi ò sórí orí ẹ tó ń kọrin lẹ́yìn tó sọ pé ó ń kọrin jọ yẹn, ó máa kọrin pátápátá tí n bá gbọ́ ẹ mú. A ní ọ̀ṣọ́ serious ìyẹn, á ní mo serious, mo serious, so serious. Ìyẹn máa sọ fún dáa, jẹ́ ká pàdé ní bóyá mọ́tà ìṣáà nípálí mi náà pa mo nípálí ìyá pàdé mi. Tó bá ti ra ticket ẹ, kó jù sí mi. Ó máa ra ticket ẹ within the immediate alacrity ni, nítorí pé kí ni ṣe rí, ó ṣáà fẹ́ lo ìdádé òun àti Níyì. Nǹkan tó fẹ́ nìyẹn. Ṣe lọ́jọ́ yẹn tí Níyì bá ṣe kìíní yẹn fún ẹ̀ẹ́rì tó máa bọ́ síta, tá máa gbọ́ òbú ẹ̀ pẹ́ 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 pẹ́. Kò sóko tó lè dó Tòkunbọ̀ tó lè dàbí oko Níyì lára ẹ̀. Ah, ó ti wọ̀ ẹ́ lára, Tòkunbọ̀. Oko Níyì wọ̀ ẹ́ lára, ó lè ṣe é. Ó dẹ̀ ń sọ fún ẹ pé láyé ká má rí kàkà kó òun bá ẹ sùn, Tòkunbọ̀, òun á yà ní kọ́lọ́hún gbẹ̀mí òun ni. Tòkunbọ̀, kàkà kí Níyì bá ẹ sùn, àyà sọ ni pé bàbá mọdé o láti gbàre tèmi ẹ. Ìwọ àbáláàrú ẹ ọkùnrin torí ìdàdé tó bá wà láàrin ọkùnrin, ẹni ọkùnrin pẹ̀lú ti ayé ẹ̀ ti bàjẹ́ ni. Bó ṣe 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 títí nìyẹn tó fẹ́ dó ọmọ mi DKY, ó fẹ́ dó DKY náà, torí kí DKY máa san o, kó máa send okú ẹ̀ sí àbó ya wèrè, ayé lè ya wèrè. Tókunbọ̀ ọkùnrin. Ẹ jẹ́ kí n sọ story kan fún yín, ẹ ti lè gbàgbé díẹ̀. Mi ìmọ̀ bóyá olùṣọ́ yẹn ti kú, bóyá ó ṣì wà láyé. Olùṣọ́ yẹn ní Dublin, olùṣọ́ ni òun ló ní CAC CNS. Àfìgbà tí Tòkunbọ̀ ṣe é ṣe é ṣe é ṣe é ṣe ṣe rí tí òun àti bọ̀bọ́ yẹn, ẹ̀ẹ̀kan báyìí ni wọ́n bára wọn sùn báyìí. Bọ̀bọ́ yẹn, The following 2 weeks lẹ́yìn yẹn, ó slump sí orí steering ni. Bọ̀bọ́ yẹn wà ní nursing home tó yẹ pé peg feed náà fi ń feed ẹ̀. Nígbà yẹn, Dúpẹ́ Ọlátúbọ̀sún máa ń lọ sọ́dọ̀ olùṣọ́ yẹn. Níyì àpò ẹ̀wà, ó máa ń lọ sọ́dọ̀ olùṣọ́ yẹn. Mi ì mọ̀ bóyá olùṣọ́ yẹn ti kú, bóyá ó sì wà láyé, bóyá ó sì wà ní nursing home yẹn. Olùṣọ́ yẹn á ti di baby, á ti di tínrín báyìí. Tòkunbọ̀ ló bá sùn tí ayé ẹ̀ fi polúkúrúmuṣu. Ó gba gbogbo agbára tó wà lọ́wọ́ ọwọ́ olùṣọ́ yẹn ni, torí olùṣọ́ yẹn, tó olùṣọ́ yẹn bá ń jó báyìí, tó bá má mì, tó bá má mì, olùṣọ́ yẹn kan Dublin kan ni. Láyọ̀ láyọ̀ mi, láyọ̀ láyọ̀ mi, láyọ̀ stubborn èèyàn mi alálùbáríkà, jẹ́ ń ṣàdúrà fún ẹ. Ọwọ́ tó ṣẹ́gun sí òun ló máa jẹ́ gbogbo ọwọ́ ẹ, iṣẹ́ rere rere tó ń fi ọwọ́ ẹ ṣe, tó fi ń gbà wọ́n ọmọ là ní orí íńtánẹ́ẹ̀tì, níbikíbi táwọn ọmọ ẹ wà, àti wọ́ àtọkọ àti gbogbo ẹbí ẹ, ọ̀nà máa máa là fún yín ní láyọ̀. Iṣẹ́ ò ní dìṣẹ́ mọ́ ẹ lọ́wọ́, wọn ò ní gbọ́kọ ẹ. Obìnrin àjèjì bíi Tòkunbọ̀ Abọ́dẹrìn ò ní gbọ́kọ lọ́wọ́ ẹ. Wàá ṣoríire kalẹ̀. Tó bá ń gbẹ́sẹ̀ ọ̀tún báyìí, ire ni. Tó ń gbẹ́sẹ̀ òsì báyìí, ire ni. Ló ń nawọ́ báyìí, ire ló ń mú lọ́tún lọ́sì, níwájú àtìlẹ́yìn, ire ni. Ò ní ṣubú dànù, ẹ̀mí àágùn kọrin kése lórúkọ Jésù. Ó ṣé o, àbúrò mi. Bí olùṣọ́ yẹn bó ṣe bá Tòkunbọ̀ sùn nìyẹn, tó gba tí Tòkunbọ̀ gba ire ayé ẹ̀, tí Tòkunbọ̀ gba ire ayé ẹ̀, tó títí olùṣọ́ yẹn tó rí jágbajàgba tí òrí bá ti ṣe, tí ọ̀rọ̀ náà gbégbà di òní olónìí. Bí Tòkunbọ̀ ṣe máa ń ṣe nìyẹn fún àwọn tó bá ti bá sùn. Ah! Hey! Àníṣe wọ́n ń sọ sẹ́ẹ̀, kàkà kí Richard Níyì Abudu Oyèwọlé kó bá ẹ sùn, ayé àsọ pé God mo dé èyí tó ń ṣe nílé ayé òun tó ẹ ìwọ. Àní Níyì sọsẹ́, ó tún sọsẹ́ wípé òun kọ̀ ẹ́ tọmọ tọmọ. Tókunbọ̀ Abọ́dẹrìn, Níyì kọ̀ ẹ́ tọmọtọmọ. Níyì ní kí n sọ fún ẹ pé wàláì pé Bùnmi ò bá jẹ president of Ireland, kó tún wá tún lọ jẹ president of Nigeria, kó tún jẹ president of Africa, pé òun ò ní wo ibi tó wà. Ó ní kí lórúkọ ọmọ ẹ̀ ọkùnrin yẹn náà, Wálé, àṣé Wálé ni ó ní kí Wálé kó jẹ president of Nigeria, kó jẹ mọ́ ti the United States of America, kó wá jẹ ti United Kingdom, kó wá jẹ ti Ireland lé lórí. Ó ní òun ò ní wo ibi tó wà. Ó ní òun kọ̀ ẹ́ tọmọ tọmọ. Ìyẹn nìkan ó jẹ́ kó sad. Ìyẹn jẹ́ kó sad. Àwa táwa wọ́n ọkọ̀ wa tọmọ, wọ́n ọkọ̀ wa tọmọtọmọ, wọ́n tún fẹ́ràn wa tọmọtọmọ. Ah, ó dùn mí pé fóònù mo fẹ́ ni mò ń lò. Nbá anyway, máa screenshot message yẹn, máa gbé sórí page mi, message tí bàbá Gideon tó send sí mi. Ìwọ àbáláàrú ẹ̀ wọ́n kọ ẹjọ́ ta ni wọ́n kọ̀ lórí ìkànnì tọmọtọmọ. They're trying so hard. A ti mọ̀ pé lágboolé "Don't mention my name" ló wà. Èmi á máa dárúkọ ẹ. Ní yóò ní wá síta láti ṣe show fún ẹ. Tó bá ṣe show, ó yóò wà ń party, á ṣe show tàbí kó sọ̀rọ̀ nípa Yorùbá tó mọ̀ sọ, ṣùgbọ́n pé á fún ẹ lésì nígbàdíwe, kò ní fún ẹ lésì. Tòkunbọ̀, mo ń bọ̀ ní July 3rd. Pàdé mi ní Dublin Airport. Tí má dẹ̀ ti dé Dublin Airport, tèmi bá dé, màá ṣe fídíò, màá dúró, màá dúró, màá ti torí tiẹ̀, màá dúró bí one hour kó wá bá mi níbi tí mo wà. A ní mo fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣe sẹ́. Tòkunbọ̀ Abọ́dẹrìn, ayé ẹ ti bàjẹ́, ayé ẹ bàjẹ́, inú ẹ bu òróòrùn sa. Ọmọ òfò, ọmọ àdánù, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ gàmbó, ẹni tó kọ̀ sílẹ̀ tọmọtọmọ.
Wọ́n kọ̀ ẹ́ tọmọtọmọ, ó wá ń fi rí lègbélègbé bí agama lizard. Ah, ní orí ìkànnì ẹnìkan ṣoṣo tí wọ́n kọ̀ sílẹ̀ tọmọtọmọ, tí Ọlọ́run gan kọ̀ sílẹ̀, tí gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ Ifáṣẹ́gun ṣe, Ifáṣẹ́gun Ògúndípẹ̀ ọwọ́ yìí, wọ́n kọ̀ ẹ́ tọmọtọmọ. Ìyẹn sì pàpà ń dùn ẹ́. Àwọn ọmọdé tí à ń sọ̀rọ̀ yìí, wọ́n ń ṣe baby náà, wọ́n ti dàgbà, ṣùgbọ́n wọn kò rí bá ti ṣe, wọn kò rọ́nà gbégbá. Ire ayé wọn ò bẹ́ńṣọ́, ilé ayé wọn ò ta sánsán. Tókùbọ̀, how market, how market? Lórí burúkú ní lọ́ọ̀yà tó ní lọ́ọ̀yà ní ìwà dúró síwájú, ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù kóun temper justice with mercy. Ìwọ jẹ́ gẹ́gẹ́ bí adájọ́, ìwọ tó jẹ́ pé ò ní nǹkan kan ṣe pẹ̀lú case yẹn, ìwọ tó jẹ́ pé wọ́n àwọn Irish government, wọ́n mọ bí wọ́n ṣe wọ́n mọ gbogbo ètí ẹ, wọ́n dà ẹ́ sínú gutter, wọ́n fomi flush ẹ, wọ́n wá lọ sínú ṣáláńgá. Ìwọ akọ àtọkù máa kú, amọ̀nà ọ̀run máa lọ. Ìwọ tó jẹ́ wípé ayé ẹ ti bàjẹ́ pẹ̀lú case yẹn. Òtítọ́ kòrò blog, how are you? Hmm? Ọmọ èṣù, ọmọ tó ti jìn sínú ọ̀fìn ayé ní Tòkunbọ̀. Mo tún sọ fún ẹ, I reiterate it and I'm emphasizing it. Richard Niyi Oyewole does not want to have anything to do with you and your children. Just leave him the hell alone. Anywhere you see that they are mentioning, that Tokunbo is mentioning his name, cut it for me. Ẹ̀yin tẹ́ ẹ bá rí, mo bẹ̀ yín ni, ẹ jù sínú inbox mi lórí WhatsApp, ẹ jù sínú inbox mi lórí TikTok, ẹ jù sínú inbox mi lórí Facebook àti lórí Instagram. A máa pa ilẹ̀ ìjọba yìí, a wá gbé lọ sí court nígbà tó bá ti tó 15 or 20. Ìgbà yẹn lẹ tó máa mọ̀ who rules the world between myself and Tokunbo. Tokunbo, how market? Niyi Oyewole does not want to have anything to do with you or your so-called children. Both of you were cautioned not to have anything to do with yourselves. The children between the two of you are grown-up adults. Bùnmi, ọmọ 1978 ni, and 1998 ni. Bùnmi is 28 years old. Ó lè sọ̀rọ̀, ó ti dàgbà. And Dewale is over 30 years. He does not want to have anything to do with those two children or yourself, Tokunbo Aboderin. And that alone is giving you headache. Ṣébi ni mo bá tiẹ̀ jẹ́ ni? Mi ṣàkó mo bá tiẹ̀ jẹ́, Tokunbo Aboderin. Èmi kọ́ ni mo bá tiẹ̀ jẹ́. Ìwọ fúnra rẹ ló fọwọ́ ara ẹ bá tiẹ̀ jẹ́. Niyi does not want to have anything to do with you. Nothing to do with you. He does not want to see you. He is going to keep to what the government or the court has said. Ìwọ larúfin. Níjọ́ kẹ́ni ní àná náà, bó ṣe ṣe ń gba tọ̀jájá nìyẹn, bó ṣe jáde nínú court tó ń ṣorí fìrì, tó ń ṣorí fìrì. Lẹ́yìn ìgbà yẹn, ó dárúkọ jájá, ọ̀jájá, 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 ọ̀jájá. Nígbà tí Rosula náà, bó ṣe ṣe nìyẹn tó dárúkọ Rosula lóṣooṣù. O ti ṣe lẹ́lẹ́kìnní, o ṣe lẹ́lẹ́kejì, eléyìí ló máa fi ṣe àjẹǹjẹ tán. Continue to mention his name. He will not mention your name. And that will give us a good case against you. Both of you were cautioned. Kò fẹ́ nǹkan kan ṣe. Kò fẹ́ nǹkan kan ṣe. Kò fẹ́ nǹkan kan ṣe. Ó yẹ kó ti gbàgbé okó yẹn náà. Wọ́n tó ò lè gbàgbé. Toró máa ń jẹ́ kórí ẹ̀ kan rìn ni, kò sí èyí tó dàbí ẹ̀. Ó yẹ kó ti gbàgbé ẹ̀. Tòkunbọ̀. Tòkunbọ̀. Lórí burúkú.
Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Níbikíbi tí Tòkunbọ̀ bá ti ń dárúkọ Prince Níyì Oyèwọlé, ẹ bá wa kọ́ ọ̀tẹ̀, ẹ máa jù sí mi, ẹ máa kọ́ ọ̀tẹ̀, ẹ máa jù sí mi, ẹ ṣé. But ẹ rántí ìpè irọ́ ńlá ní Tòkunbọ̀ wá pa. Lọ́ọ̀yà kò ní nǹkan kan ṣe pẹ̀lú case yẹn. It's the case of the Irish government with Níyì, and God exonerated him because of the good works that he had done within the Yoruba community in Ireland. He's such a respectable man, a man of integrity, a man that cannot even talk. Like, you know when I say ẹni tí ó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Anywhere he goes within the Odua community is highly respected. He's number 4 in the whole world. In Europe, sorry. Number 4 within the Odua community in Europe. Tókunbọ̀, ibo ni wọ́n wà? Ibo ló wà? Ibo ló wà, Tókunbọ̀? Kò já mọ́ nǹkan kan nílé ayé, kò jẹ́ nǹkan kan nílé ayé. Ó wáyé wá pasán, ó wáyé wá pòfo, àwáyé wá bàtẹnijẹ́. Òun ni ẹ́, ènìyàn burúkú, ènìyàn jálajàla, ènìyàn lásán, ìkejì ajá. Ṣùgbọ́n èmi àti ẹ, a tún ti bẹ̀rẹ̀, a tún ti ṣe kí ni? A tún ti bẹ̀rẹ̀. Mo fọwọ́ lẹ́rán báyìí torí pé mi fẹ́ bà case ọmọ ọlọ́mọ yẹn jẹ́ ni. Ká ní pé mò ń sọ̀rọ̀ ńgbà yẹn ni. Àtúnlọ́gbà àwọn fídíò mi wá ní ẹ o, girlfriend ẹ ní o ní Republic of Igbágbá olóńgbò òun yìí ṣe báyìí. Mo ń wo ẹran mi sọ anything. Rọra ń wò. Thank you, my darling lion. Rọra ń wo ẹran mi sọ nǹkan kan. Nígbà tí case Lizzy àti Ìyábọ̀ náà bá ṣe rọra ń wò mí. Ìwọ fúnra rẹ ló máa ń ba nǹkan jẹ́ fúnra ẹ. Ẹni tí ò tó kan tó ń pèrè ẹ méjì. Ó yá, wá lọ sí Irish government. Ó máa sáré government ní àwọn máa ní wọn lọ ní kóòtù, wọ́n máa ní wọn máa gbowó, wọ́n máa ní ọ̀ṣẹ̀ kiri kankan kan. You think they don't know what they don't know your plan. They don't know your plan. Ọmọ ẹ tó lù ẹ nínú kóòtù tó yá ẹ fídíò ẹ, ìwọ àti ẹ ẹjọ́ ń ṣẹ̀sín. Lẹ́yìn tó ṣe gbogbo nǹkan wọ̀nyẹn fún ẹ, tó ṣe kíní yẹn fún ẹ tán nínú court, tó gbé wá síta, ó tún mú owó fi entice ẹ, ó fún ẹ ní page. At the end of the day, kí ló ṣe fún ẹ? Bá bàtàrà yín jẹ́ ni. Èyí méjì yẹn lè ṣù tó ń da gbogbo social media rú, tó ń da Yorùbá community rú. A sì rẹ́rìn yín, a máa rí ẹ̀yìn yín, a borí yín, àti ẹ̀ ti borí yín ná. Tókunbọ̀, pẹ̀lẹ́. Ó sunkún sunkún, gbogbo bẹ́ẹ̀dì ẹ̀ da kìkìdá omi, ṣé láròpọ̀ tọ́ lé àṣẹ omi ojú ẹni. Ó kọ́ lọ bá àwọn babaláwo ẹja náà pé ṣé bẹ́ẹ̀ sọ fún mi kó máa lọ sẹ́wọ̀n ni, ṣé bẹ́ẹ̀ sọ pé wọ́n máa lọ sẹ́wọ̀n kàkà bẹ́ẹ̀. He was being praised when he brought out all the good things they had done. Lóbùkún olóṣì oní disability sọnù. He doesn't want to have anything to do with you and your children and your so-called children. Ìyẹn gangan ló ń dùn ẹ́. Jacket kan tó wọ̀ lọ sí kóòtù láti 2019, òun náà ló wọ̀ padà wá, ló wá fi gbàdájọ́ bú léra ẹ lórí. Ọmọ òṣì, ọmọ àdánù. Ẹ jẹ́ ká jẹ́ in a relationship tí ó bá dẹ̀ end, ẹ máa jẹ́ kí relationship yín bó bá ṣe end yẹn, kẹ́ẹ̀dẹ̀ sì tún máa ní space tó yẹ pé ẹ sì tún lè fi bára yín sọ̀rọ̀. Ẹ máa wo ọjọ́ tẹ kọ́kọ́ tẹ wà ní òhò together, tẹ da duvet borí, tẹ ń ṣe pàpàpà, ẹ máa rántí ọjọ́ yẹn.
Ẹ má dàbí olórí burúkú Tòkunbọ̀ Abọ́dẹrìn tó jẹ ayé àwọn ọmọ ẹ̀ mọ́ tiẹ̀. On the final note, Tòkunbọ̀ Abọ́dẹrìn, Prince Níyì Oyèwọlé does not want to have anything to do with you and your so-called children. Ó kọ̀ ẹ́, Tòkunbọ̀, tọmọ tọmọ. Sórí mo iṣẹ́ nú mi. Ó kọ̀ ẹ́, Tòkunbọ̀, tọmọ tọmọ. Ìwọ nìkan náà kọ̀ tọmọ tọmọ. Tí ò bá dùn mọ́ ẹni lọ gbẹ́nu sí mic lọ́dọ̀ Oríyọmí Hamzat. Kò yẹ ṣó ti yé ẹ àbí kò yé ìyá ẹ Fóyèkẹ́ lọ́nà ọ̀run? Sórí ẹ dẹ̀ sí pé àbórí ẹ ò tí pé. Níyì Oyèwọlé kọ̀ ẹ́ tọmọ tọmọ. Doesn't want to have anything to do with you or your so-called children. Yeah. Even if they become the president of the whole wide world, he doesn't want to have anything to do with you or your children. You can buy as many Mercedes as possible. Kò gbọ́wọ́ ẹ̀ sínú Mercedes kan, kò gbọ́wọ́ ọ̀tún ẹ̀ sínú, kò wá gbẹ́sẹ̀ ọ̀tún ẹ̀ kí Mercedes mẹ́rin máa wọ̀ ẹ́ lọ papọ̀. Kó máa ṣe "Hello Mercedes." Níyì Oyèwọlé does not want to have anything to do with you or your so-called children. Know that and no peace. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé. Ìjọ ẹ máa bá mi kọ́ ọ̀tẹ̀, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ẹ ṣé. Ẹni tó bá mi kọ́ ọ̀tẹ̀ tó send ẹ̀ sí mi láàárọ̀ ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé gan ni. Thank you. Ẹ dẹ̀ ṣe gbogbo ìgbà tí bá ti pè yín, tẹ dẹ̀ máa ń wá, tẹ máa wá ń jẹ́ mi, nítorí pé ẹ mọ̀ pé òótọ́ lẹ máa gbọ́ lẹ́nu mi. Ọ̀rọ̀ náà dùn, ó sáré bọ́tà, bẹ̀rẹ̀ sí ní jàporó. Bó ṣe rí ni mo ṣe sọ fún yín yẹn o. Kò sí case. The case was like scattered. No case. Both of them were cautioned. Tó kọ like the ẹ ṣáà mọ̀ nǹkan tí mo try àti sọ. They were cautioned pé the relationship has finished. What the hell are you looking for? You go this way, you go that way. Ẹ má pàdé ara yín mọ́. Ní tíjọba náà sọ fún wọn nìyẹn. Tókunbọ̀ àtijọ́ yẹn ò sùn, ò sùn, ò sùn, but lọ sùn. Ó sùn. Richman Golden, how are you? Ó sùn, lọ sùn, lọ sùn, lọ sùn. Kò ń ṣàlálò ńlá, reality ni, reality ni. Ìwọ gangan náà sọ pé tó bá blog èèyàn ní Dublin, tó mẹ́jọ ẹ̀ wá tó dé court of law. So ẹ̀yin tẹ́ wà ní Dublin, tí Tókunbọ̀ bá blog yín, take it to the Gardaí and follow it up. Òun gan-an máa rán lọ sí prison. Ẹ rí kó sọ̀rọ̀ èèyàn kankan ní Dublin? Ṣé ẹ gbọ́ kó sọ̀rọ̀ èèyàn kankan ní Dublin? Ṣé ẹ rí in the last 3 years kó sọ̀rọ̀ èèyàn kankan ní Dublin? Kò tó bẹ́ẹ̀. Tó bá máa sọ̀rọ̀, Ṣọlá Yusuf náà ni ló máa sọ̀rọ̀ ẹ̀. Ìyẹn dẹ̀ ń wò ó ràn ni. Àjẹ́ ń ba case ẹ̀ jẹ́. À ń kó evidence jọ o. Tókunbọ̀ á jẹ́ ìyàwó, á jẹ́wọ́ ìyàwó, á náà ní ṣe bẹ́ẹ̀ mọ́. Nobody ní Republic of Ireland ló lè dá orúkọ ẹ̀ báyìí kó blog ẹ̀. Àfi tẹ́ni yóò bá fẹ́ take care up. Ṣùgbọ́n tó ṣe one blog ló ṣe ń pa ẹni yẹn. Tí ẹni yẹn bá take care up, Debbie Ayọ̀míjú torí lọ pé àwa yìí ọlá àná bí àwa yìí, ẹ̀wọ̀n ló ń lọ. Wọn náà mọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. I love all of you. Ẹ ṣé gan ni. Ire o. Thank you. Bye. Tókunbọ̀ Abudu Richard Níyì Oyèwọlé, ó kọ̀ ẹ́ tọmọtọmọ. He doesn't want to have anything to do with you, but continue to mention his name. We will gather all the evidences and we know what to do.